Ogun táyé rẹ̀ ń là kọjá bọ́lọ̀. Agbára àjínde ṣe tèmi láṣepé láàárọ̀ yìí. Agbára tí ìbá tì, agbára kì í bá ti ṣe tèmi láṣepé. Jẹ́ kí ọwọ́ agbára rẹ ó kan ayé mi. Jẹ́ kí ọwọ́ agbára rẹ ó kan àwọn ọmọ mi. Jẹ́ kí agbára rẹ ó kan iṣẹ́ mi. Ọwọ́ agbára rẹ fi kan ayé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gbàdúrà. Òkújọ́ kẹta kò ní pẹ́ tí e jí o. Ntòdòkú láyé ẹ lè jí láàárọ̀ yìí. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sọ pé gbogbo àwọn tó ń sọ̀kúta lù mí, tó ń fi òkúta léèrè ayé mi sọnù, tó ń fi léèrè ayé ọmọ mi sọnù, àwọn tó ń sọ òkò lù mí, òkò ìbànújẹ́, òkò ìdààmú, òkò wàhálà, Olúwa lónìí fi ọ̀run jẹ́ kán fi jù mí lọ. Jẹ́ kí àwọn yóò ṣe kí ni kán fi ọ̀run jù mí lọ. Lé wọn jáde kúrò láyé fún mi. Àdúrà. Ó dẹ̀ yẹ kó gbàdúrà yìí o. Òkò kan náà ń sọ ọ́ lù ẹ́ láyé rẹ̀ ò ṣe nítumọ̀. Àwọn kan dúró kọ̀rọ̀ kan náà ń sọ òkúta lù ẹ́, ìbànújẹ́ àti òṣì oko ní látọ̀dọ̀ àwọn ọ̀tá, ẹ lé wọn jáde kúrò láyé fún mi. Wọ́n á fi ọ̀run jù ọ lọ, wọ́n á kúrò láyé fún ọ ní. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ẹni tó dúró kọ̀rọ̀ tí ń ta ọfà ibi sí mi, Olúwa lé wọn jáde kúrò láyé fún mi. Ẹni tó ń ta ọfà ibi sí ọmọ mi, aya mi, ọkọ mi, ẹ lé jáde kúrò láyé fún mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọmọ rẹ. Gbogbo ọ̀tá tó ń ta ọfà ìdààmú sáyé mi, ọfà ìsàn sáyé mi, òkúta ìsàn, ẹ lé wọn jáde kúrò láyé fún mi. Ẹ lé ọfà wọn jáde. Gbogbo tó sọ lùmẹ́ dá padà sórí wọn. Ẹ lé wọn jáde kúrò ní ayé fún mi. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin tẹ́ ẹ dìde, ẹ jókòó. Ṣé bẹ́ẹ̀ wá gbàdúrà ni? Ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹ dìde. Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, má jẹ́ kí ara inú mi ó kú kí n tó kú. Ara inú mi má jẹ́ ó kú. Ara kan bẹ́nu Jésù ngbò jíǹde náà tó rárá yẹn. Ara inú mi má jẹ́ ó kú. Jẹ́ kára inú mi ó sọ̀rọ̀. Ọ̀yà sọ di àdúrà. Ara inú mi ò gbọ́dọ̀ kú. Ara inú mi ó yá jí. Wọ́n pa Jésù tààràtàrà. Ó jíǹde ọjọ́ kẹta, ẹ̀rù bà àwọn ọ̀tá rẹ̀. Ara inú mi ó yá jí. Ara inú mi tó ti dòkú ó yá jí. Ara kan bẹ́nu rẹ, ó ń ṣàìsàn, sọ pé kọ́lọ́run ó jí dìde. Ó ti kú, sọ pé kọ́lọ́run ó jí dìde. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá kú, ẹ̀ lè jíǹde. Bí Júdásì ò bá fi hàn, ìbá nira díẹ̀ láti pa yín. A dúpẹ́ nítorí pé ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere fún yín. A fògo fún Ọlọ́run tó dá yín wá sáyé. Bàbá, ọmọ, ẹ̀mí, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Jésù lọ̀rẹ́ wa, olóòótọ́ wa, òun ló fẹ́ràn wa, òun ló wá bá wa gbé. A dúpẹ́ nítorí pé Ọlọ́run fi yín ránṣẹ́ sáyé láti mọ̀ pé Ọlọ́run ò gbàgbé wa nú ayé. Iṣẹ́ yín ẹ̀dẹ̀ rí ṣe. Iṣẹ́ ayé àwọn èèyàn yìí tó ṣòro ó ṣe. Kò sí tó ṣòro wájú yín. Ó yá ẹ ṣe lórúkọ Jésù. Agbára kan lè fi jíǹde. Ọ̀rọ̀ kan ló sọ̀rọ̀ lókè ọ̀run tẹ́ fi dìde. Ó yá, gbogbo ohun tó ti dòkú nínú ayé àwọn èèyàn yìí, ẹ jí dìde lórúkọ Jésù. Iṣẹ́ tó dòkú, àwọn ọmọ tó ọ̀rọ̀ náà lọ tó ti sọ dòkú, àwọn tó ń ríṣẹ́ tíṣẹ́ wọn ò tún jẹ tó ti dòkú nínú ètò ìnáwó, bàbá lónìí ẹ jí wọn dìde lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń ṣàìsàn lónìí, ẹ gba ìwòsàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré ajé àmúkiri tí wọn ò jẹ́ kó kákótó torí ọ̀sẹ̀ àjíǹde yìí, ó yá ẹ gba ìyípadà. Ògo ni forúkọ yín. A gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà ohun rere tí ayé wa ń fẹ́, tí ọkàn wa ń fẹ́, tí Ọlọ́run ń fẹ́ fún wa yóò tẹ̀ wá lọ lórúkọ Jésù. Ọ̀sẹ̀ àjíǹde la wà, ṣùgbọ́n n tó so wá mú kò fẹ́ jẹ́ ká mọ̀ pé àjíǹde kankan wà. Kí ló lè so wá mú? Owó iná ní nǹkan. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ti máa ń ṣèyanu. Kí lè òní ò tó sú, yóò ṣe tiẹ̀ láṣepé lórúkọ Jésù. Ẹnìkan fẹ́rẹ̀ ẹlẹ́ fún wa, orúkọ rẹ̀ ní Jésù ọmọ Màríà, ẹni tó ní ìfẹ́ àti ayọ̀nú èèyàn, ẹni tó ní ìgbẹ́kẹ̀lé. Wọ́n máa ń pè ní gbòǹgbò ilé Dáfídì, alágbára tó ní ọ̀run àti ayé. Orúkọ rẹ̀ ní Jésù. Jésù wá sínú ayé, ó wá ṣe nǹkan kan nínú ayé ni. Ìwọ náà wá sínú ayé, èmi náà wá, àwa ṣe nǹkan kan ni. Ṣùgbọ́n táwa bira wa ni pé ntọ́ wá ṣe só ti rí ṣe. Ntẹ́mi wá ṣe nínú ayé tá a torí ìràn wá sáyé ṣe mo ti rí ṣe. Àìríṣe ẹ̀ṣẹ̀ ni. Mi ò tí ì rí tèmi ṣe, ìwọ náà ò tí ì rí ṣe ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rí ṣe lénìí. Mo lárí ṣe lénìí. Lénìí mo bá sọ̀rọ̀ lórí kókó yìí, olólùfẹ́ tí kì í gbàgbé ẹni. Kí ni mo pè ó? Ó ti kú, kò lè kú mọ́. Olólùfẹ́ tí kì í gbàgbé ẹni. Aláàánú tí kì í fi àwọn tí à ń jẹ sílẹ̀. Ọkọ opó ni, bàbá àwọn ọmọ aláìní. Olólùfẹ́ gbogbo ènìyàn. Aláàánú gbogbo mẹ̀kúnnù. Ẹni tí máa ń gbé ní dìde láti inú àtàn, yóò dẹ̀ jẹ́ ká lọ máa jẹun pẹ̀lú ọba aláyé. Ẹni tí máa ń sọ ìgbẹ́ ní di titun, tí máa ń yí ìgbà tuntun padà fún ni. Kí lorúkọ rẹ̀? Jésù. Ìyá kan ló bí, ṣùgbọ́n kò sí bàbá tó bí. Bàbá rẹ̀ ń bẹ lọ́run, ṣùgbọ́n aṣojú kan wà, ó ní bàbá ẹ̀ táwọn èèyàn máa ń pè ní bàbá ẹ̀, aṣojú ni. Jósẹ́fù, òun lọ́kọ màmá Jésù, Màríà, ṣùgbọ́n kì í ṣe bàbá Jésù. Ṣùgbọ́n ó sọ pé Màríà ló bí Jésù, ìyá ẹ̀ ni. But aláàánú ni, ẹni tí ó ní ìfẹ́ ni, kò ní fi ọ́ sílẹ̀.
Tiẹ̀ ni pé bó lọ́wọ́ rẹ ó ṣe bà á lénìí, báwo ló ṣe dì mọ́ pé Jésù, báwo ló ṣe gbà á sínú ọkàn rẹ, báwo ló ṣe ní ìpín nínú rẹ̀. Ó ti gbọ́ nípa Jésù dáadáa. Sóde mọ̀ pé nígbà tí wọ́n bá ń sọ nípa Jésù, wọ́n máa ń sọ nípa Dáfídì. Wàá ṣàkíyèsí pé tí wọ́n bá rí i pé Jésù ń ṣiṣẹ́ agbára, wọ́n á ní Jésù ní Násárẹ́tì, wọ́n lè ní ọmọ Dáfídì, wọ́n lè ní àbúrò Dáfídì, wọ́n lè ní olólùfẹ́ Dáfídì. Ilé Jésè tó ti jáde gan, ẹ mọ̀ pé ilé alágbára alágbára ti jáde. Àwọn alágbára kan wà náà ràn rẹ, ṣùgbọ́n wọ́n ti pa wọ́n rẹ́ máyé. Ó wà náà ràn mí, wọ́n ti pa wọ́n rẹ́ máyé. But ó lè tara rẹ bẹ̀rẹ̀ lẹ́nu tó máa gbé ògo ìdílé yín ga. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jẹ́ ká wo orin Dáfídì 119, 119, orin Dáfídì. Orin Dáfídì 119 verse 57, 57, 57, 57, 57, 119 verse 57. Olúwa, ìwọ ni ìpín mi. Èmi ti wí pé èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́. Olólùfẹ́ kan, bóyá bí ọkọ tàbí aya, ó lè fi ọ́ sílẹ̀ nígbà tó fèrò. Ó lè níyàá tàbí oníbàbá, ó lè fi ọ́ sílẹ̀ nígbà tó fèrò. Ó lè jọmọ ọjọ́ tàbí kí n jẹ́ olùṣọ́ àgùntàn, a lè fira sílẹ̀ nígbà tí a fèrò. Ṣùgbọ́n ẹnìkan wà tí fìyàn sílẹ̀, Jésù ni. Ọ̀rọ̀ rẹ̀ náà fìyàn sílẹ̀. Dáfídì wa ń sọ nípa Jésù, ó ń sọ nípa agbára Ọlọ́run, ó ń sọ nípa títóbi rẹ̀. Olúwa, ìwọ ni ìpín mi. Èmi ti wí pé èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́. Èmi ti bẹ̀bẹ̀ ojú rere rẹ. Tinútinú mi gbogbo, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tá a bá fẹ́ gbádùn Jésù, á mọ̀ ọ̀rọ̀ rẹ̀. Tá a bá fẹ́ gbádùn Jésù, tá a fẹ́ kó máa ṣẹ́ fún wa, á tẹ̀lé ìlànà rẹ̀. Tá a bá fẹ́ gbádùn Jésù, á pinnu pé a máa ta tán pẹ̀lú ẹ̀ ní bò ní ó ṣe. Kì í ṣe pé a máa ṣekúṣẹyẹ. Tá a bá fẹ́ gbádùn Jésù, á wù àbí rẹ̀, á gbégbé ayé òtítọ́ nígbà tó le àtìgbà tó dẹ̀. Tá a bá fẹ́ gbádùn Jésù, á fi ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn àyà wa. Òní ó máa ṣàkóso èmi àtiwọ́. Ọ̀rọ̀ yẹn ló máa fi bá ọ̀tá jà. Ọ̀rọ̀ yẹn ló fi máa bá èṣù jà. Agbára tí ó fẹ́ kó ju bó ṣe wà lọ, wàá lo ọ̀rọ̀ yẹn lé lórí. Because Jésù fúnra ọ̀rọ̀ ni. A lọ bá Maria. Maria ó bí ọmọkùnrin kan. Jésù la máa porúkọ rẹ̀. Ó ní ó gba aráyé là, ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ wọnú Maria, ó dẹ̀ doyún, ó dẹ̀ bí. Ọ̀rọ̀ wa jáde síta gbangba. Ọ̀rọ̀ yẹn ni wọ́n á ń lò nígbà tó dénú ayé. Tí wọ́n bá fẹ́ mú, á lo ọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ ṣe ń jàǹbá, á lo ọ̀rọ̀. Ìgbà tó dórígi àgbélébùú, ọ̀rọ̀ ẹ̀ lóró. Ó ní bàbá dáríjì wọ́n nítorí wọn ò mọ tí wọ́n ń ṣe. Kó tó débi òní, jẹ́ ká gbé orí kọjá lórí mi. Ẹrù burúkú tó tàdírò ọ́. Òní Ọlọ́run ó kakó lórúkọ Jésù. Dáfídì pinnu láti bọ́ Ọlọ́run rìn. Ó dẹ̀ lóun ó pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ó wá ní èmi ti bẹ̀bẹ̀ ojú rere rẹ. Òun fojú rere. Èmi ń fojú rere. Ìyàwó àtọkọ ó ń fojú rere. Àwọn ọmọ wa ń fojú rere. Because láì sojú rere, èèyàn kì í ṣètẹ̀wọ́gbà. Ẹni tí ò lójú rere, tí ò lójú rere Ọlọ́run kò rí téèyàn. Ẹni tí ò ní ojú rere Ọlọ́run, àwọn èèyàn mọ sọ́ di ọ̀tá wọn ni. Tó bá lójú rere Ọlọ́run, Aláàánú ò ní dìde sí ọ. Nítorí yẹ kó jẹ́ lọ́dún 3, o lè máa fogún ọdún jẹ because o ò tí ì rí ojú rere. Àwọn èèyàn kì í gbàdúrà fojú rere. Àánú àánú ni. Ojú rere ni máa ń síwájú àánú. Láì sójú rere kò sáànú. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. But what of ojú rere? Ẹ̀wọ̀n tó wí, èmi ti bẹ̀bẹ̀ ojú rere rẹ tinútinú mi gbogbo, lẹ́yìn yẹn ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Dáfídì ó ń bá Ọlọ́run jíròrò, ó dẹ̀ ń fi ìpinnu rẹ̀ àti n tó wà nù rẹ̀, ó ń fi hàn fún Ọlọ́run. Wẹsẹ̀ 59, èmi ń ro ọ̀nà mi, mo sì yí ẹsẹ̀ mi padà sí kíni? Ẹ̀rí rẹ. Ṣó ti tún ọ̀nà rẹ ṣe níwájú Ọlọ́run? Àwọn ọ̀rọ̀ àbáàdì tó máa ń pa yìí, ṣó ti tún ọ̀nà rẹ ṣe? Àìsòótọ́ níbikíbi, bíba tẹnìkan jẹ́, ṣó ti tún ọ̀nà rẹ ṣe? Wíwá tí ò sọnù kiri, ṣó ti tún ọ̀nà rẹ ṣe? Ọ̀nà wo ló ń rìn tó yẹ kó o tún ro níwájú Ọlọ́run? Ìhà wo ló ń tọ̀ torí pé kò yóò rí bẹ́ẹ̀? Ó ní mo á yí ẹsẹ̀ mi padà sí kíni? Ẹ̀rí. Ìyẹn ni pé ìyípadà tuntun ti wọnú ayé mi. Ẹsẹ̀ 60, èmi ó yára, èmi kò sí ní ọ̀nà láti pa òfin rẹ mọ́. Èmi kò sí lọ́ra láti pa kíni? Òfin rẹ. Now, àwọn èèyàn máa ń lọ́ra sófin Ọlọ́run. Dáfídì ní òfin rẹ tó gbé kalẹ̀, o ò gbọ́dọ̀ ṣàgbèrè, o ò gbọ́dọ̀ ṣe panṣágà. Ó ní mi ní lọ́ra láti pamọ́, màá yára láti pamọ́. Ìgbà míì àwọn èèyàn máa ń sọ pé àwọn wòlíì kan ti le jù. Ìgbà míì wọn á ní pásọ̀ kan ti le jù, wọn á ní àní kan ti le jù, àwọn á ní akẹ́lẹ́ kan, because ọ̀run àpáàdì le jù bá a ṣe ń sọ lọ. And then ò gbọ́dọ̀ lọ sọ pé mi ò ní lọ ọ̀run àpáàdì. Dáfídì sọ̀rọ̀ bí ọ̀rọ̀ tí ń sọ ni pé èmi àtòfin Ọlọ́run àjọ máa gbé, màá dẹ̀ máa yára láti tẹ̀lé òfin Ọlọ́run kí n bá a ní ẹ̀rí àtọ́jú rere, kí n bá a ráàánú gbà, kọ́kàn mi ò bá balẹ̀. Jẹ́ ká wo Matthew, ìrètí Matthew, ìrètí Matthew. Jẹ́ ká wo orí 18, Matthew 18, ìrètí Matthew orí 18, Matthew 18, wo ẹsẹ̀ 26, Matthew 18:26. Nítorí náà ni ọmọ ọ̀dọ̀ náà wọlé, ó sì tẹríba fún un, ó sì wípé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó sì fi gbèsè rẹ̀ jìn ín. Àwọn gbèsè tó ti ní, àwọn ẹ̀ṣẹ̀ tó ti ní, ó fi jìn ín. Tó bá wo ibi tí à ń kà yìí, wàá rí pé ọ̀rọ̀ tó díìpù ni. Tá a bá mọ̀ bá ṣe tu Ọlọ́run lójú nípa ìgbé ayé rere, ìgbé ayé tó dára, ìfẹ́ àti títẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, á mọ̀ rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀. Ọmọ ọ̀dọ̀ yìí ó bá Olúwa rẹ̀ sọ̀rọ̀, Olúwa rẹ̀ ṣàánú fún un. Ó nílò àánú kan láàárọ̀ yìí. Àánú tó nílò ni pé Olúwa jẹ́ kí tèmi ó ṣeé ṣe. Ọ̀pọ̀ ẹ̀rí ló ń ṣẹlẹ̀ láàrin wa. Àwa ọ̀kan sì fún ká máa rojọ́, ká máa sọ ni. Ibi náà lájọ wà. Táwọn ọmọ kan, àwọn ọmọ àwọn kan ń dìde. Tọ́lẹ̀ ń sọ̀yà wọn di èèyàn pàtàkì. Ibi la wà, àwọn ọmọ kan dìde, àwọn náà jẹ́ èèyàn pàtàkì. Ṣùgbọ́n àánú kan ló ń fẹ́. Àánú tó ń fẹ́ ni ojú rere Ọlọ́run. Kó lè rí ojú rere ènìyàn. Matthew 28. Matthew 28. Matthew 28, wo verse 18.
Jésù sì wá. 18. Ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Tèmi ni. Now, sórí pé Jésù á ṣe láṣekún. Tó bá wá ń pè é tí ò bá dáhùn, ò tí mọ̀ pè ní. Tó bá ń pè é tí ò bá rí dáhùn, ò tí mọ̀ pè. Gbogbo agbára lọ́run àti láyé, ó nìkan la fi fún. A dẹ̀ lè fún wọn náà lénìí. Ọ sọ pé kí ọ̀run ó ṣí, yóò dẹ̀ ṣí. Wọ́n á sọ pé ẹ̀yin ọ̀tá tẹ̀ ń lé mi báyìí, ó yá, ọ̀run tì mọ́ wọn, ọ̀run dẹ̀ tì. Because ẹni tó lágbára lọ́run àti láyé, òun ló ń bá nájà, òun ló ń bá ṣe. Wo 27 45, 27 Matthew wẹsẹ̀ 45. Láti wákàtí kẹfà ní òkùnkùn ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án. Wákàtí mélòó nìyẹn? Mẹ́ta kọ́. And then kí ló fà á? Òkùnkùn tó ṣubú ẹ̀ yìí, Ọlọ́run fẹ́ fi mú nǹkan jáde ni. Nítorí ńlá àkọjá yìí, Ọlọ́run fẹ́ fi pèsè nǹkan jáde ni. Ọlọ́run fẹ́ kó o fi borí ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti gbàgbé lébùrú. And then wọ́n ti ń dà láàmú. Gbogbo ẹni tí ń dọ̀ láàmú, tí ń dọ̀ ọmọ rẹ láàmú, tí ń dọkọ rẹ láàmú, òkùnkùn ó ṣubú wọn lórúkọ Jésù. Wẹsẹ̀ 46. Ní wákàtí kẹsàn-án ni Jésù kígbe ní òun rárá wípé, Élì, Élì, làbá sàbà. Èyí ni Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ojú ogun máa ń le fún gbogbo onígbàgbọ́, ṣùgbọ́n tó bá mọ Ọlọ́run pè, wàá borí. Jésù ò dédé jẹ́ olùgbàlà, kò dédé kú kó jíǹde, ìlàkọjá wà. Àwọn Kìrìsìtẹ́nì òde òní wọ́n máa ń sá fún ìlàkọjá because wọn ò mọ agbára tí ń bẹ nínú. Bó o bá nílàkọjá, ò lè débi ayọ̀ rẹ̀. Ẹni tí ò nílàkọjá kò lè débi ògo rẹ̀. Ẹni tí ò nílàkọjá kò lè débi ìmúṣẹ ìran rẹ̀. Ẹ̀rí ìlàkọjá. Ó wá ń ṣèdè, èdè tí ń sọ yẹn, èdè ìlú kan ni, kì í ṣèdè ọ̀run. Èdè ọ̀run kọ́, èdè kọ́ńtì kan ní sọ. Ní dẹ̀ ń sọ bẹ̀ ni pé Ọlọ́run, ṣé o ti gbàgbé mi? Ṣé o ti kọ̀ mí sílẹ̀ ni? Kí lọ́lọ́run wá ṣe fún un? Sọlọ́run sọ̀rọ̀? Ọlọ́run ò sọ̀rọ̀, because ó ti mọ ohun tí ó ṣe lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Rántí o, èèyàn bí rẹ ni Jésù, kì í ṣáńgẹ́lì mọ́. Ó ti jáńgẹ́lì tẹ́lẹ̀ kéèyàn tó bí, bọ́tí bí rẹ̀ yàtọ̀ ni, ṣùgbọ́n bọ́dí èèyàn ló gbé wá. And then ìlàkọjá wá dé, ó wá ń sọ̀rọ̀. Wọ ẹsẹ̀ 49. Àwọn yòókù sì wípé, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí a máa wò ó bí Èlíjà yóò bá gbà á là. Àwọn ọ̀tá rẹ nu, àwọn ọ̀tá ọmọ rẹ, ẹ jẹ́ a máa wò ná, káwọ́ bóyá yóò rí tiẹ̀ sí ń ṣẹlẹ̀ gọ́sùn. Ẹ ti rí àwọn kan ń wò ẹ̀ bó ṣe ń wá. Àwọn kan ti pè wọ́n pé kán wá, wọ́n ní kọ́kọ́ lọ yanjú tiẹ̀ náà. Wọ́n ń wò ẹ́ kó o ní pírọ́blẹ̀mù, kọ́rọ̀ rẹ ọjà sáyọ̀, kọjá sọpẹ́, kọjá sí dùnú. Bẹ́ẹ̀ ni yóò lórúkọ Jésù. Élì tí ń pè ṣé Èlíjà ló wà ń bẹ? Ẹ̀bọ̀ tó bá wo ìbẹ̀rẹ̀ orúkọ Èlíjà, ó rí Élì mi ò lè ìbẹ̀rẹ̀ orúkọ Èlíjà. Àṣìgbọ́ ni. Ọ̀tá rẹ̀ ọmọ ṣọ̀gbọ́ látòní lọ. Mo láwọn ọ̀tá rẹ̀ ọmọ ṣọ̀gbọ́ látòní lọ. Tó bá wo orúkọ Èlíjà yìí, wàá rí A L I E L I. Now, ó rí pé ní lẹ́tà mẹ́ta yìí ló mú tí ń pè náà wá ní Èlíjà ní ń pè. Á wò bọ́yá Èlíjà ọgbà la tá lè Èlíjà wájú Jésù. Mélòó lára Èlíjà? Èlíjà kan tí sì ń bọ́ abẹ Jésù, ó sì ń bọ́ abẹ wò. Máa wò ó. Èdè yìí ní ń sọ wẹsẹ̀ 48. Lójú kan náà, ọ̀kan nínú wọn sì sáré, Ó sì mú kànnàkànnà, ó sì tẹ́ ẹ bọ́ sínú ọtí kíkan, ó sì fi lé orí ọ̀pá ìyè, ó sì fi fún un mu. Wọn ò fẹ́ kó sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹni tó fẹ́ pọ́ lẹ́nu mọ́, bó o bá ṣe ń sọ̀rọ̀ ni ó mọ tẹríba lórúkọ Jésù. So eré tó ń sá ni pé bóyá Èlíjà fẹ́ gbà á lẹ̀, kó mọ̀ mọ́ pè Èlíjà mọ́, àwọn afún ní nǹkan tí ò fẹ́ mu mu. Ẹ̀yin kan náà ń jẹun tí ò yẹ jẹ, ń tẹ̀ mu nǹkan tí ò yẹ mu ni. Fún àpẹẹrẹ báyìí tí mo gbaná kiri, ẹ òun lọ fẹ́fẹ́ igbó labi lẹ́jọ́ máa jẹ́ igbó labi system àbí kúródó àbí kílẹ̀ máa ń pè ìkan tó wà tí ìṣègbó ṣe kó máa dó àbí kílẹ̀ máa ń pè ẹ sáà mọ̀ orúkọ tí ń jẹ́. And then wọ́n á ní àwọn ọmọ náwó fún ẹ, ọ̀fẹ́ fún gbó, ẹ jọ máa mú gbó ni, ọmọ yín gan máa kọ́ gbó mímu. Hallelujah o. Ẹnu rẹ ò gbọ́dọ̀ jẹ̀dọ̀tì mọ́ látòní lọ. N tí ń ṣẹlẹ̀ ń bí àwọn ọ̀tá míì ní Jésù o, wọ́n dẹ̀ míì níwọ náà, ó borí wọn. Kíá wọ́n ti ṣe ẹ wọ́n máa wo wọ́n ní ẹsẹ̀ 49, àwọn yòókù sí pé ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí a máa wò ó bí Èlíjà bá lè gbà á là. Jésù sì tún kígbe ní òun rárá, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Torí ta ni? Ẹ̀mí rẹ̀ ò lè bọ́ mọ́, wọn ò lè pa ọ́. Alákùtọ̀ ńlá wọn halẹ̀ mọ́ ni, kò sí tí wọ́n ṣe, because ẹnìkan ti jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Tí ò bá jọ̀wọ́ ẹ̀, kò sí tán ní ó ṣe fún lórí gàgbélébù, kò lè mú ẹ̀mí yẹn ọ̀bọ. Wọ́n ti nà á, wọ́n ti kàn nígi, ẹ̀mí yẹn sì mẹ́nu ẹ̀, because ẹni tó lẹ̀mí ló ń fún rẹ̀, ẹni tí dẹ̀ ń bá ṣe kò disappoint ẹ̀. Kí lorúkọ rẹ̀? Ọlọ́run. Kọjọ Ọlọ́run kulẹ̀. Wẹsẹ̀ tó tẹ̀lé sì wò ó, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀. Gbogbo bí pẹpẹ tán mú orúkọ rẹ̀ lọ, pẹpẹ òkùnkùn, pẹpẹ èṣù tí wọ́n ti ń lo ibi àdàbí tàbágbára òkùnkùn lórúkọ rẹ̀, aṣọ pẹpẹ náà jóná lórúkọ Jésù. Kò ṣe ní ya, wọ́n ti mú ẹni tí ọ̀yọ́ mú. Gbogbo ẹ bá fẹ́ fọwọ́ kàn látòní lọ, iná ni ó máa fọwọ́ kàn, ìjàngbọ̀n ni ó máa fọwọ́ kàn, bí bá ṣe ń fọwọ́ kàn ni ó máa kú lórúkọ Jésù. Wò yanu, wọ́n ní aṣọ pẹpẹ yẹn ya látòkè désàlẹ̀, àwọn ìṣà òkú sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ sì tún jíǹde. Jésù nìkan kọ́ ló jíǹde o. Tó mọ̀ pé Èlíjà tán ló pè ń pè ó náà wà náà tán jíǹde. Àwọn èèyàn mímọ́ na àwọn wo lè èèyàn mímọ́? Ẹnu kọ́ la fi ń ṣe ìgbé ayé rẹ ní kọ̀rọ̀ àti gbangba, ìwà rẹ ní kọ̀rọ̀ àti gbangba, ìṣe rẹ ní kọ̀rọ̀ àti gbangba, òní ó sòdùnwọ̀n irú èèyàn tó jẹ́. Verse 57, 53, wọ́n sì ti nú isà òkú wọn jáde lẹ́yìn àjíǹde rẹ̀, wọ́n sì wá sí ìlú mímọ́, wọ́n sì farahàn ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn tí ò rí wọn mọ́ láti ìjọ yìí. Ẹ ké hallelujah! Ìyanu tí ó ṣẹlẹ̀ sí ọ, tí ó kan gbogbo àwọn ẹbí ẹ tó ń fi dìde, tí ó kan àwọn ọ̀tá rẹ tó ń mọ̀ jẹ́ ń bẹ̀, yóò ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù. Tó bá wo ohun tí ń ṣẹlẹ̀ bí, wàá ṣàkíyèsí pé ẹni tó jẹ́ olólùfẹ́ wa ni, kò kí ń gbàgbé yàn, kò ní fi ọ́ lẹ̀ nù ṣòro. Ó wà áfítà wa, ó dẹ̀ ṣetán láti gbà wá. Kí náà ṣe pa? Ó jí Lásárù dìde. Ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ ogun. Ah, ó jí Lásárù dìde, ó jí Lásárù dìde. Ẹjọ́ yẹn náà ń rò, but ẹni tó jí òkú dìde náà pàpà jíǹde. Babalọlá jókòó ǹde, wọn ò rí òun jí dìde. Ọ̀sọ́fà jí òkú dìde, wọn ò rí òun jí dìde. Orímọládé jókòó dìde, wọn ò rí òun jí dìde. Ẹ sọ pé Jésù ti dára jù. Ó sọ dáadáa, ó sọ dáadáa.
Ọ̀lànà sọ̀rọ̀. Orí 28 wẹsẹ̀ kìíní. Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí í mọ́, Maria, sọ pé mi ni Maria Magalili àti Maria kejì wá láti wo ibojì náà. Aláàánú kan gbọ́dọ̀ dìde nítorí ẹ̀. Ẹnìkan ni ó lọ kígbe rẹ fún rere lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹnìkan ni ó lọ sọ̀rọ̀ rẹ fáláàánú rẹ. Áńgẹ́lì ọ̀sán yóò tún gbẹ́ ẹnìkan dìde pé ẹ lọ ṣèyá ayọ̀ lóore. Mi ì mórúkọ ọmọ rẹ, ìwọ náà lè porúkọ ọmọ ẹ. Ẹ lọ ṣèyá tájù lóore. Áńgẹ́lì ọmọ sọ̀rọ̀ sí létí. Èèyàn kan tún déédéé déwájú ẹ̀. Tó bá dé wọlé wájú wòlíì tàbí ilé aláwo, wọ́n á sọ pé ẹni tó yẹ kẹ́ ẹ lọ ṣe láàánú, ẹ ti ń gbọ́ tipẹ́, ẹ lọ ṣe láàánú. Orí àwọn méjì dìde nítorí Jésù. Ó mà dí torí pé wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n dẹ̀ wọ́n pọ̀ fẹ́ràn àwọn. Bọ́n ṣe dìde wẹsẹ̀ tó tẹ̀lé ṣe wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ wo? Ṣé lè tọ́sẹ̀ ní ọ̀nà wo ròdù tó ń para wọn ń jò ní tó ń súnmọ́ jò ná? Irọ́ o. Tàbí lè tó ń ṣẹlẹ̀ ní ìlú Buhari tí wọ́n ń jìyàn gbé? Irọ́ o. Àbẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àbẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá tí wọ́n ń pa wọn ba? Irọ́ o. Sọ pé ṣẹlẹ̀ ayọ̀ mo fẹ́ máa gbọ́. Inú Báìbù ló ti lè rí, ló ti lè gbọ́, àtinú wàásù ìyìn rere ayọ̀ àti mú ìrè tọ̀ wá lónìí. Ṣèwọ́ ìṣẹ̀lẹ̀ ńlá ṣiṣẹ́ nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá nítorí Jésù nìkan náà. Tó bá mọ̀ ọ́ yẹ kó o sìn, fọkàn rẹ fún lónìí, yóò ṣe tiẹ̀ náà láṣepé. Ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé. Gbogbo òkúta ikú, gbogbo òkúta irin tí wọ́n yí bo ẹ̀tọ́ rẹ, tán yí bo ìbùkún àtòjúrere ògo rẹ, áńgẹ́lì Ọlọ́run ó gbé kúrò lórúkọ Jésù. Ẹ máa wo áńgẹ́lì Ọlọ́run ò sí mẹ́gbọ́n gbókúta bẹ́ẹ̀, bọ̀tá rán wọn lọ́run because ìbáṣepọ̀ ń bẹ láàrin Jésù àtọlọ́run. Ìwọ náà, ìbáṣepọ̀ wo ló ní pẹ̀lú Kristi? Àwọn ará áńgẹ́lì lọ. Nígbà táyé bá sọ pé ó ti sú àwọn lórí ọ̀rọ̀ ẹ, ìgbà yẹn lọ́lọ́run fẹ́ gbà ọ́. Ẹ̀gbọ́n rẹ ló ti sún, ọkọ rẹ ló ti sún, aya rẹ ló ti sún, ó lọ́rọ̀ rẹ ti sún pé ṣe ló máa ń àṣedànù ṣáá ló ń ṣe ọ̀dọ̀ olókòwò owó wọgbó òun rojọ́. Jésù ò lè fi ọ́ lẹ̀. Ẹnìkan tí ò lè fi ọ́ lẹ̀ nu. Wàá wò arángẹ́lì, Jésù ò lè dára ìrànlọ́wọ́ mọ́ toró ti wà nú ibojì. Áńgẹ́lì Ọlọ́run wá débẹ̀ pé á gbé òkúta ẹ̀ kúrò. Àwọn tó gbé òkúta yìí lé lórí ẹ́ tán bá tó bẹ̀rẹ̀ padà wá. A gbọ́dọ̀ fojú ọ̀tá rẹ̀ gbolẹ̀. Ogun gbọ́ rẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀ láṣẹ tán. Lẹ́yìn tán gbókúta kúrò ńbẹ̀, because ẹn tó bá rán wọn ṣẹ́, ẹn tó rán ṣẹ́ ni ó máa bẹ̀rù, má bẹ̀rù ẹn tó fẹ́ jíṣẹ́ fún. Àwọn áńgẹ́lì yẹn jókòó lórí òkúta, wọ́n fẹ́ mọ àwọn tó ń gbókúta bẹ̀ tán bá tó bẹ̀ wọn bọ̀. Ọlọ́run ó jà fún ọ. Mọ Ọlọ́run ó jà fún ọ. Ojú rẹ̀ sì dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ sì wárìrì, wọ́n sì dàbí òkú. Bó ṣe jáde báyìí, aṣọ rẹ̀ funfun. Ọkàn rẹ̀ báwo ló ṣe rí pẹ̀lú Ọlọ́run? Ọkàn rẹ̀, àwọn ète oríṣiríṣi, irú oríṣiríṣi, àwọn àkékèé ejò ó wà ní ọkàn rẹ̀. Ẹnìkan, "Daddy, mo rí business kan fún yín." Ìwọ ni ọmọ ṣe business ìgbé, mi ò ṣe business mọ́. "Daddy, ẹ dẹ̀ máa gbádùn business yìí o." Ó yẹ ọmọ mi tí mo ṣe tí mo sun sẹ́ẹ̀lì sá sí sẹ́ẹ̀lì sọ yẹ kí n tún ṣe business mọ́. Ìwọ máa ṣe ń tiẹ̀. Ọ fẹ́ fa daddy ẹ̀ sí rìn ni o. Èmi dẹ̀ rí okùn tó lè wọ́ mi kò tí ì sí, torí ọba ṣe ń fi wọ́n báyìí ní màjá nǹkan jẹ́ nígbà kó kìbọn lọ́rùn. Ọkàn èèyàn ó kún fún ẹ̀tàn, ó kún fún rọ́, but ọkàn Jésù dáa.
Wẹsẹ̀ tó tẹ̀lé, áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin ń wá Jésù tí a kàn má àgbélébùú. Kì í ṣe tá a pa, tá a kàn má àgbélébùú. Kò bá áńgẹ́lì ṣe sọ̀rọ̀, kò sì sí níhìn-ín, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Ó ti sọ pé òun ó jíǹde. Àsọtẹ́lẹ̀ ọ̀sẹ̀ lórí ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí ṣẹ látòní lọ lórúkọ Jésù. Àwọn àsọtẹ́lẹ̀ rere, àsọtẹ́lẹ̀ ayọ̀ wá. Ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí i. Ẹ yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò ní òkú o. Wò ó, ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ó gbé ti rí i. Wò ó, mo ti sọ fún yín o. Ìyẹn ni pé iṣẹ́ tẹ́ ẹ rán mi, mo ti sọ. Iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ mí, mo ti jẹ́. Àwọn áńgẹ́lì ń sọ fún àwọn obìnrin yẹn, ẹ lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn. Ọlọ́run rán àwọn áńgẹ́lì wá. Iṣẹ́ àṣepé Ọlọ́run ó ṣe lórí ẹ̀. Ire orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ọ̀dọ̀ ẹni ó sọlẹ̀ sí. Ọlọ́run rán áńgẹ́lì pé ẹ lọ gbókùtà náà kúrò. Màá sọ̀rọ̀ látòkè, Jésù ó jíǹde. Ṣé o mọ̀ pé Jésù ti jíǹde káwọn obìnrin ò tó débẹ̀? Ṣùgbọ́n àwọn áńgẹ́lì dúró. Ìkíní, wọ́n fẹ́ dúró dọ̀tá àwọn ọ̀tá tán ní àwọn oníjẹ́ Jésù jíǹde. Ìkejì, wọ́n fẹ́ fi iṣẹ́ tó lọ rán wọn rán àwọn Màríà sàn wo sọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ ti rí iṣẹ́ àṣepé ni. Oore tó ń wá tí ọ̀tẹ̀ ọ̀ lọ́wọ́, iṣẹ́ àṣepé ni o. Oore àṣepé ọ̀tẹ̀ ọ̀ lọ lónìí. Ìyanu tó fèrò yóò tẹ̀ ọ́ lọ lónìí. Àti rán wọn, ẹ lọ pàdé Gálílì, mo ti sọ fún yín o. Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá yára lọ kúrò ní ibojì. Kí ni ìwọ náà wà ń bojì? Ibojì àìní, ibojì òṣì, ibojì àìgbàgbọ́, ibojì àìrọ́nà lọ, ibojì iṣẹ́ kan. Ọlọ́run ó mú ọ jáde. Wọ́n sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bí wọ́n ti ń lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó. Kí ni Jésù ṣe? Jésù, kí ni Jésù ṣe? Jésù pàdé wọn. Ìwọ náà ó ní bá pàdé pẹ̀lú ẹ lẹ́nu. Ó mọ àìní rẹ tó ti rí pé ẹni tí kì í gbàgbé yẹn ni. Irú kọ̀ǹtísàn tó rí ọ wà, Jésù ò ní gbàgbé ẹ. Wò bí sẹ́yìn ṣe ń ṣe. Ó ti rí pé obìnrin yẹn ti ń lọ. The next thing, because wọ́n wà nú ẹ̀rù, sóòótọ́ ni, ṣe rọ ni, sóòótọ́ ni, ṣe rọ ni. And then Jésù fúnra ẹ̀ yọ sí wọn pé iṣẹ́ mi lẹ fẹ́ lọ jẹ́, èmi lélẹ́yìí. Ó pàdé wọn, ó sì wí pé àlàáfíà. Iṣẹ́ ikú ni ṣá. Àwọn wòlíì ta nílé ní báyìí, irú bẹ́ẹ̀ ṣe wá lé ní báyìí, àwọn ọmọ jíṣẹ́ ikú ni. Àwọn mẹ́fà fẹ́ kú nílé wọn ni. Tọ́jú pé mi nìwọ ni tá a bá gbà wá máa ń yí ṣọ́ọ̀ṣì kiri ńgbà náà tó gun ayé ń bá wa jà. Tó bá sọ pé àwọn mẹ́fà fẹ́ kú, màá ní ìwọ, ìyàwó àtọmọ ẹ ń wà lọ bí ẹnìkan, lọ bí ẹnìkan nílé, màá ní pásọ yìí, pásọ yìí, èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní ó bímọ tó márùn, màá bá kà á. Tá bá ní òbí márùn, màá bá kà àbúrò ẹ̀ mọ́, because Ọlọ́run ọ̀ràn wọn, wọn kàn tara wọn jẹ ni. Àlàáfíà, Ọlọ́run àlàáfíà lè wá bá lè ní. Ó fẹ́ pàṣẹ àlàáfíà sínú ayé yín. Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba àlàáfíà. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ náà lọ, ẹ gba àlàáfíà. Ẹ̀yin tọ́nà dímọ́, ẹ gba àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wọ́kọ̀, ẹ gba àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wáyé, ẹ gba àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wá àṣeyọrí, ẹ gba àlàáfíà. Àlàáfíà. Wọ́n sì wá, wọ́n sì gbá a ní ẹsẹ̀ mú. Ìfẹ́ táwọn èèyàn ní sí Jésù rí báyìí. Irúfẹ́ wo ló ní sí Jésù? Gbogbo àwọn nǹkan tó ń kó kiri, nǹkan awo, ọmọ omi àbíkínà pé ọ tó ń gbé kínní Òṣogbo, kínní omi Òṣogbo kiri, ọjọ́ lọ dànù nù ilé rẹ̀. Wọ́n lọ mọ omi ní ọ, ọ wá lọ bomi Òṣogbo, ìyẹn lọ ń bọ́ nù ilé rẹ̀. Àbí kínní kan báyìí tán ń lò, kínní palabakababa, ìyẹn ni wọ́n fi ń gbàdánù ilé. Tàbẹ́yìn tó yẹ pé ẹ mọ pàtàkì Jésù, ẹ mú nǹkan míì mọ́, ẹ lọ dànù. Because so tí bó ṣe ṣe mí, ó lálàáfíà. Báwọn yẹn ṣe gbóò rẹ̀ báyìí, kí náà ṣe? Wọ́n gbà lẹ́sẹ̀ mú wọn tó sọ fún wọn. Wọ́n sì tẹríba fún wọn. Wọ́n tẹríba fún un. Nígbà náà ni Jésù wí fún wọn pé ẹ má bẹ̀rù. Ẹ lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn, àwọn arákùnrin mi pé kí wọ́n kí ó lọ sí Gálílì.
Níbẹ̀ ni èmi ó ti gbé rí wọn. Ah, Jésù, iṣẹ́ àṣepé ni o. Tó o bá rẹ̀ ń tọ́rọ́ náà lọ, irú iṣẹ́ àṣepé ni ọmọ tọrọ fún. Gbogbo rẹ̀ lọ bó ṣe yọ lọ, ikán ọ̀tá ṣe. Iṣẹ́ táńgẹ́lì rán wọn, Jésù tún padà lọ bá wọn rán wọn ṣẹ́. Jésù ti ṣáájú rẹ̀ dúdú ọmọ ẹ̀yìn ẹ̀. Sọ pé Jésù gbà mí. Ó sọ̀rọ̀ ká tó gbàdúrà sí àwọn àpọ́stélì. Iṣẹ́ àwọn àpọ́stélì. Act of Apostle. Act of Apostle. Wo orí, jẹ́ ká wo orí kìíní. Orí kìíní. Wo ẹsẹ̀, jẹ́ ká kà láti ẹsẹ̀ kẹfà. Act of Apostle chapter 1 verse 6. Nítorí náà nígbà tí wọ́n sì péjọ, sórí pọ́n ti péjọ báyìí, àwa náà ti péjọ fún ìyanu lẹ́nìí. Màá yín àdúrà mẹ́ta fún wa, mo fẹ́ kó gbà dáadáa. A ti péjọ fún ìyanu. Nígbà tí wọ́n sì péjọ, wọ́n sì ń bi léèrè pé, Olúwa, láti ìgbà yìí lọ ni ìwọ wá mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ó sì wí fún wọn pé, kì í ṣe tiyín ni láti mọ àkókò tàbí ìgbà tí baba yóò yàn nípa agbára òun tìkára rẹ̀. Wàá mọ̀ wò ó, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Lẹ́yìn àjíǹde kí lẹ́ gbà? Kájíǹde ó tó dé kí lẹ́ gbà? Ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria títí dé òpin ayé. Tó bá fàyè fún Jésù lẹ́nìí, tó dẹ̀ rí bíi olólùfẹ́ tí ì fi nílẹ̀ ní wàhálà, mo fẹ́ kó o ṣiṣẹ́ fún, kó o wúlò fún, wàásù fáwọn ẹlòmíín. Kọ́kọ́ wàásù fúnra rẹ kó o tó wàásù. Wẹsẹ̀ tó tẹ̀lé. Nígbà tí wọ́n sì ti wí bẹ́ẹ̀ nǹkan wọ̀nyí tán, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè. Iṣẹ́ tó pè ní sẹ́wọ̀n, a gbé e sókè. Àwọsánmọ̀ sì gbà kúrò lójú wọn. Bí wọ́n ti ń tẹjú mọ́ ojú ọ̀run, bí ó ti ń re òkè, kíyèsí àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn. Àwọn áńgẹ́lì yìí ò padà. Ó ti rí wọ́n dúró. Kí náà ń dúró ṣe? Wọ́n lálò láti bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ fi dúró tí ẹ sì wo ojú ọ̀run? Jésù náà tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí tí ó lọ sí ọ̀run. Náà tó bá wá padà dé, ńbo ló wà? Àwọn áńgẹ́lì náà ń sọ àsọtẹ́lẹ̀ o. Àwọn kan sọ pé Jésù ò ní dé mọ́ nítorí pé ó ti pé ó tó dé. Àwọn máa dé, kò mí yìí ó lè kú, tó bá kú ó jẹ ọdẹ, èmi lè kú, wọ́n á jẹ́ àdìde, ìyẹn kọ́ ni wàhálà. Tá a bá ṣèfẹ́ Ọlọ́run. So wá rí bí ìrìn àjò Jésù rí rè títí wọnú àjíǹde. And then àjíǹde tá à ń kígbe kì í ṣe dandan patí. Àdúrà ni ọgbà fàjíǹde ọdún yìí. Olúwa, sọ ayé mi jí. Jẹ́ kí olóore ó rí mi. Ọmọ iye olóore tó ti pa pàdé lẹ́nìí tí wọ́n ò rí ọ. Jẹ́ káwọn aláàánú ó rí mi. Jẹ́ kí iṣẹ́ àṣepé tó ṣe lórí Jésù tó fi gòkè lọ́run àwọn áńgẹ́lì òkú mẹ́. And then gbogbo ẹ lọ bó ṣe ọ lọ. Ogun ìjákulẹ̀ mú kó lọ́nà tèmi náà. Ah, díẹ̀ ló kó ọmọ fẹ́ tẹ̀. Ah, Ọlọ́run ò sí lẹ́yìn ẹni o. Kí ni jẹ́ díẹ̀ ló kù? Iṣẹ́ àṣepé ṣe lórí ẹ̀. So orí Jésù bí olólùfẹ́ lẹ́nìí. Ẹni tí ò lè gbàgbé ẹni. Ìyá lè sọ pé òun ò mọ̀ ọ́ rí mọ́, bàbá lè sọ pé òun ò mọ̀ ọ́ rí mọ́, ẹ̀gbọ́n lè sọ pé, àbúrò ẹ̀ lè sọ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù, ṣùgbọ́n Jésù ò ní fi ọ́ lẹ̀. Tó fẹ́ fàyè fún lẹ́nu. Ó fọkàn fún wa tọ̀dá jẹ̀ṣẹ̀, Olúwa gbà mí, yọ mí kúrò lọ́wọ́ ìṣìnà ayé. Jẹ́ kí ààyè ó gbà mí níbi ẹ̀ sọ pé kò ní sáàyè fún mi. Ìbàdàn ló wà yìí, ààyè rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ó wá ààyè fún ọ. Ìwọ tó wà láàyè rẹ, tán já àyè ọgbọ́, àyè ọgbọ́. Dìde dókòjá gbàdúrà. Wá gbàdúrà mẹ́ta la fẹ́ gbà. Sọ pé Jésù, fìfẹ́ rẹ hàn fún mi. Ó nífẹ̀ẹ́ èèyàn. Fìfẹ́ rẹ hàn fún mi kó o ṣẹ́ gbogbo ogun ayé mi.
Fìfẹ́ rẹ hàn fún mi kó yanjú ọ̀rọ̀ ayé mi. Fìfẹ́ rẹ hàn fún mi kó dá mi nídè. Lórí ìṣòro tó o ní ni ọmọ béèrè ìfẹ́ rẹ̀. Ìpèníjà tó gbé abilé ní ìyẹn ni ọmọ sọ pé Olúwa ní fífẹ́ rẹ hàn lórí aspect fún mi, lórí ọmọ mi, lórí àgọ́ ara mi, lórí iṣẹ́ mi. Fìfẹ́ rẹ hàn fún mi, àdúrà. Ó mọ̀ gbàdúrà. Ogun ayé rẹ ń fẹ́ mójútó. Ogun ayé rẹ ń fẹ́ mójútó. Sọ pé Olúwa, fìfẹ́ rẹ hàn fún mi lórí ogun tó ń jà mí, ogun tó ń jà ọmọ mi, ogun tó ń jà ọkọ mi. Jẹ́ kí ìfẹ́ rẹ ó borí ogun mi. Jẹ́ kí ìfẹ́ rẹ ó borí ogun ayé mi. Ogun táyé fi ń jà mí, Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ ó borí ẹ̀. Ogun amúnisìn, ogun afinipamọ́, ogun afìyàjẹni, ìfẹ́ Olúwa borí ẹ̀ láyé mi. Lórí ọmọ mi, ìfẹ́ Olúwa borí ẹ̀. Fìfẹ́ rẹ hàn fún gbogbo ogun tó ń jà mí. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa, wọ́n ti sọ mí sí o. Dáṣọ tuntun bò mí. Dáṣọ ẹ̀yẹ bò mí. Owó mo wà. Ẹ dáṣọ ẹ̀yẹ bò mí. O ṣe project ò rí ṣe mọ́. Òun rówó tẹ́lẹ̀ ò rówó mọ́. Iṣẹ́ rẹ ti dàrú. O ò mọ bí o fẹ́ gbé bọ́, jẹ gbèsè owó ilé. O jẹ gbèsè owó sukú ọmọ. Olúwa, mo wà ń wò ó. Ẹ wá daṣọ bò mí, àdúrà. Òjé gbàdúrà. Owó mo wẹ̀, wá daṣọ bò mí. Owó mo wẹ̀, wá daṣọ bò mí. Ẹ fàánú yín daṣọ bò mí. Aṣọ ẹ̀yẹ, aṣọ ìgbéga, aṣọ ìdùnnú, ẹ daṣọ bò mí o. Ẹ lanu, ẹ gbàdúrà. O nílò aṣọ ẹ̀yẹ, aṣọ ìkórìíra náà fi bò ọ́. Sọmọkọ́lọ́hún ó sì ìní òjò orójúre ní òjò bá lànà pàdé. Ẹ wọ̀ mí láṣọ ẹ̀yẹ. Ibi ògbà kọjá lọ láàánú ti pa àkànmọ́ kan pàdé. Wọn ò rí wọn o. Gbàdúrà pé gbogbo aṣọ òkú tó dàbò mi, ẹ bá ń ṣí. Ẹ daṣọ ẹ̀yẹ bò mí. Aṣọ ìpọ́njú tó dàbò mi, aṣọ àìsàn, ẹ bá mi ṣí. Aṣọ ìrìnmọ́lẹ̀ lójú oorun, ẹ bá mi ṣí o. Ẹ daṣọ ẹ̀yẹ bò mí. Lórúkọ Jésù Olúwa wa. Wàá gbàdúrà pé Olúwa, ẹ dáná sára ògo mi. Ògo rẹ ti sùn, ológo gidi, ṣùgbọ́n wọ́n ti dá dọ̀bálẹ̀. Wọ́n sọ ògo ẹlòmíì mọ́lẹ̀, wọ́n fi ògo ẹlòmíì pamọ́. Wàá kàn wá rí pé tó wà lẹ́gbẹ̀ẹ́ rọ̀nà lọ. Wàá mọ̀ pé kí mo ṣe. Ògo rẹ ò sí bí ọ wà ní. Níbo náà so mọ́ ilé tó yín. Ẹ dáná sára ògo mi. Kó bẹ̀rẹ̀ sí sáré. Kógo mi ó bẹ̀rẹ̀ sí jó bí iná. Ọ̀yá àdúrà. Ó jẹ́ lanu kó gbàdúrà. Iná agbára, ẹ dá sára ògo mi. Ògo mi, dìde lẹ̀. Dìde lẹ̀. Dìde lẹ̀. Já lórí sọ̀tọ̀ sọ ọmọ. Já lórí sọ̀tọ̀ sọ ọmọ. Já lórí sọ̀tọ̀ sọ ọmọ.
Ṣé Mọ̀dẹ́kẹ́ náà ṣògo tiẹ̀ mọ́ àbókù ọmọ nì? Ṣé Gbọ̀ngàn ni àbí Kírè? Ṣé Iléṣà ni? Níbo ló ti wá gan? Níbo nílùú rẹ tó ti ṣẹ̀ wá? Ẹ̀yin ògo mi, iná máa jáwọ́ kú omi ọ̀ṣọ́ mọ́. Iná agbára Ọlọ́run já ògo mi bí ọ̀ṣọ́ mọ́. Ògo ọmọ rẹ, ògo ọkọ rẹ, ògo wa fún rẹ, ògo aya rẹ. Ògo mi ó yá gbaná Ọlọ́run. Iná agbára Ọlọ́run ó yá gbà á. Ó yá gbà á. Ògo mi ó yá gbà á. Iná Ọlọ́run, iná agbára. Ẹ jẹ́ kí iná ògo mi ó jò. Iná ògo mi ó yá jò. Iná ìsọdòmìnira ó yá jò láyé mi. Iná ìgbéga, iná àṣeyọrí ó yá jò. Ògo mi ó yá ṣiṣẹ́ fún mi. Dìde kó o máa rìn, dìde kó o máa sáré, ó yá dìde kó o máa fò. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Nà sànà rẹ sókè. Ìwọ wo ló ní sànà lọ́wọ́? Ṣé gbogbo ara ní? Ta ni o ní? Ó la fẹ́ fi ṣẹ́ lẹ́yìn. Wàá gbàdúrà. Jẹ́ kí ayé mi ó gbaná jẹ lónìí. Máa gbọ́, bẹtrol kì í ṣiṣẹ́ tán ọ̀bà sáná sí. Tó o bá fi gáàsì bẹ́ẹ̀ kò lè dá nǹkan kan sí tí náà bá kan lára. Kí ni àdúrà tí wọ́n sọ pé ẹgbàá yẹn? Ẹ́ ẹ́ ògo mi, ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, ọ̀yà gbaná jẹ. Ọ̀yà gbaná agbára Ọlọ́run jẹ́ àdúrà. Àṣeyọrí ọmọ mi o, táyà mi o, tára mi, ọ̀yà gbaná jẹ. Èmi náà fẹ́ máa sọ̀rọ̀ lókè. Àwọn tó gùn bá gbaná jẹ òkè náà tí mo ń sọ̀rọ̀. Ògo mi ọ̀yà gbaná jẹ. Ilẹ̀ ti sú mi. Ilẹ̀ ti sú mi. Ilẹ̀ ti sú mi o. Èmi náà fẹ́ gòkè. Mo fẹ́ mọ̀ sọ̀rọ̀ lókè. Ọ̀ya iná wọ ara ògo mi, iná agbára Ọlọ́run wọbẹ̀ lọ. Gbogbo èèyàn ni wọ́n máa dìde, ni wọ́n máa wọ́ ọ̀ká fún rere. Gbàdúrà. Ògo mi ó yá gbaná jẹ. Iná agbára Ọlọ́run ni. Gbogbo iná kíná tó wà lára ẹ̀ kọ́ náà ká kúò. Iná àjòjì kó ká kúò. Iná Ọlọ́run kó gbára ògo rẹ lọ. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bàbá, afẹ́lẹ́ ṣàpẹẹrẹ ní bó ṣe wí. A rí i pé ojú kan la wà, a nílò náà rẹ ni. A rí i pé ògo wa kò sí iṣẹ́ bó ṣe ó ṣẹ́. Ẹlòmíì gan ògo rẹ̀ ò sí bí ó wà. Àwa fẹ́ kẹ́ ẹ dáná sára ògo wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo tútù tán fi mú ògo wa mọ́lẹ̀, ọ̀yà kò gbiná jẹ́ lórúkọ Jésù. Ògo tí ń fò, ògo tí ń sáré, ọ̀yà gbà lórúkọ Jésù. Gbogbo tó bá ti ń ṣe báyìí yóò máa gòkè ni, iná rẹ̀ ó máa jò ni. Gbogbo tó bá dáwọ́ iná rẹ̀ ó máa jò ni. Gbogbo tó bá dáwọ́ iná rẹ̀ ó máa jò ni. Ọkọ̀ àtà iná rẹ̀ ó máa jò ni.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel rè. Ẹ jẹ́ kí iná ògo ìjọ òjò, iná ògo tiẹ̀, tọmọ rẹ, tọkọtaya yóò jó. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ó máa ṣá ìsànà ẹ̀ tó bá jáde any place láyìíká, ṣá wàá sá tán. Bó ṣe ń ṣá lọ́mọ gbàdúrà pé wọ́n lọ́n jẹ́ náà ògo mi ó jò, jẹ́ náà sẹ́ mi ó jò, gbogbo tí máa dá jẹ́ náà òjò, jẹ́ kó lórí orí mi. Ìwọ tó bá wà ní òkùnkùn náà, ó ti kó ní òkun látún lọ. Àwọn tí wọn rí ọ lóore, wọn ò rí ọ. Wọn á máa ṣálẹ̀ ọkọ̀ọ̀kan tó yẹ sá tán. Tá a bá ti parí lọ́ máa ṣe yẹn. So ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.